والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kà lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀bù wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ wà? Gbogbo lé ń kọ́ o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní apá ọ̀dọ̀ yín, ẹ kú kó lè da tí gbogbo wa ń bá kiri. Ojú ò ní tì yín, kò ní tì wá. Lílọ bíbọ̀ wa, Ọlọ́run á jẹ́ kó máa já sí rọrùn. Ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ jáde. MC Olúọmọ sọ̀rọ̀ jáde o. Ọ̀rọ̀ tẹ́ MC Olúọmọ dẹ̀ sọ jáde, ó bẹ̀rẹ̀ sí ní mìgbóró tìtìtìtìtì. Ọ̀rọ̀ tẹ́ MC Olúọmọ gbé jáde, ó bẹ̀rẹ̀ sí ní dàlú rìgbìrìgbìrìgbìrìgbìrìgbì. Ṣé ẹ mọ̀ pé MC Olúọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé philanthropist gidi ni bàbá yìí. Ṣùgbọ́n kí làṣírí tó da MC Olúọmọ àti Tinubu pọ̀? Wọ́n kàn ṣáà rí pé MC Olúọmọ máa ń ṣàánú, MC Olúọmọ máa ń ṣàánú àwọn èèyàn. Bó ṣe ń kọ́ ṣọ́ọ̀ṣì ló ń kọ́ mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ MC Olúọmọ ṣe ń kọ́ ṣọ́ọ̀ṣì ló ń kọ́ mọ́ṣáláṣí. Bó ṣe ń ṣàánú ọkùnrin ló ń ṣàánú obìnrin, ṣe tọ̀tún ṣe sósì. Kí làṣírí tó wà láàrin Tinubu àti MC Olúọmọ? MC Olúọmọ sọ̀rọ̀ jáde o. Ọ̀rọ̀ ńlá gbà lẹ́ MC Olúọmọ sọ jáde o. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀ wájú, a máa ń sọ fún yín pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ àwọn ni wọ́n lètò. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọ́kọ́ yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Ìpolówó méjì náà ni mo máa mú fún wa fún yín. Méjì ni, kò ní ju méjì lọ. Níbi tọ́rọ̀ náà wá dé dúró, òun ni pé ẹ̀yin kan wà tẹ́ máa ń sọ fún wa pé ìpolówó tá a máa ń polówó lórí ètò ẹlẹ́ẹ̀fẹ́, ṣùgbọ́n kò sí bá a ṣe ní ìpolówó ọjà. Ṣé mọ̀ pé àwọn iléeṣẹ́ kan ló sanwó ìpolówó fún wa pé ká máa bá wọn polówó ọjà àwọn fáwọn tó ní ìdẹ̀? Ìdí nìyẹn tá a fi lè má polówó. Ẹjọ́ ẹ fọwọ́ wọnú. Now, mo máa ń sọ kíní kan fẹ́ yẹn pé tí ẹ bá fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, bóyá ẹ fẹ́ ra lé sí Ghana ni o, àbẹ́ fẹ́ ra lẹ̀ sí Ghana, àbẹ́ fẹ́ rent ilé láti máa gbé ní Ghana, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ property, ilẹ̀ rírà, ilé rírà, ilé rírẹ́ǹtì, ilẹ̀ rírẹ́ǹtì, anything tó bá ti ní ṣe pẹ̀lú property ní Ghana, Ghana wà peaceful. Gbogbo àwọn tó ra lé sí Ghana, àwọn tó kọ́lé sí Ghana, ìfọ̀kànbalẹ̀ ń bẹ fún wọn. Ọ̀rọ̀ Ghana ò dẹ̀ kì í ṣe pé dandan ni kẹ́ ẹ máa gbé nínú ẹ o. Kò dẹ̀ kì í ṣe pé dandan ni kẹ́ ẹ níwèé ìgbélú o. Kò dẹ̀ kì í ṣe pé dandan ni kẹ́ ẹ jọ́ mọ onílùú o. Tó bá wù ẹ́ láti ní property, bóyá o fẹ́ ní ilé, o fẹ́ rà àbó fẹ́ ra ilẹ̀ tó máa kọ́ fúnra ra ẹ sí Ghana, mo recommend ẹ fún yín, Sell Property, àwọn ní kẹ́ ẹ kàn sí. Ẹ já gbọ́ polówó wọn, mú padà bọ̀.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura Láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn o, iléeṣẹ́ tó ṣe fọkàn tán. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún fóònù nọ́mbà wọn pè fún yín: +233 548 209 009. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 548 209 009. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ wọn. Ẹ̀yìn ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ kó tó di pé a tẹ̀ wájú lọ sórí ètò gangan gangan gangan, òun ni tí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo sọ fún yín pé iléeṣẹ́ Kiblatain, àwọn ní tiwọn, iṣẹ́ tiwọn yàtọ̀. Iṣẹ́ táwọn máa ń ṣe ní tiwọn ni pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ Hajj àti Umrah. Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mecca lọ́dún yìí, Mecca ọdún 2023, wọ́n ní ká sọ fún yín pé inú oṣù kẹfà ọdún 2023 ni o. Àwọn èèyàn dẹ̀ ti ń sanwó díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ Mẹ́kà lọ́dún yìí, ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀ o. Orílẹ̀-èdè Canada ní head office wọn wà, wọ́n dẹ̀ ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́ náà. Wọ́n ní kẹ́ tètè wá máa sanwó díẹ̀díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ká sọ fún yín wípé gbogbo iléeṣẹ́ alálàájì, owó títọ̀dọ̀ tiwọn òun ló kéré jù. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn tó fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí pé kán tètè máa pe iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Bákan náà, wọ́n ní ká sọ fún yín pé gbogbo orílẹ̀-èdè, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, wọ́n ní kò nídìí kẹ́ ẹ wá sí Nàìjíríà, kò nídìí kẹ́ ẹ padà wálé. Ibikíbi tẹ́ ẹ bá wà náà níléeṣẹ́ Kiblatain, ibẹ̀ náà ti máa send visa yín fún yín pẹ̀lú ticket. Ẹ dẹ̀ pàdé wọn Saudi Arabia. Ó tán, ó ti lásìkò tó kálukú ó pàdé. Nítorí ìdílé ẹ̀já gbọ́ polówó wọn kó tó di pé a wà tara bọnú ètò gangan fún tèmi.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Fóònù nọ́mbà ti Kiblatain òun ni mo fẹ́ pè fún yín fún ẹ̀yin alálàájì tẹ́ fẹ́ lọ sí Mọ́kà àtọ́dún yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já wọ orí ètò lọ fún tàsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ tipẹ́tipẹ́ nípa ọ̀rọ̀ Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà, MC Olúọmọ. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pe MC Olúọmọ. Ẹlòmíì tí ò rírí gan Alẹ́ MC Olúọmọ yẹn ìkà ni, MC Olúọmọ apààyàn ni. Ẹlòmíì tí ò rírí gan, alẹ́ MC Olúọmọ ìwà burúkú ló wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wá dìde, wọ́n ní págà ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n lé MC Olúọmọ ò kì í ṣe apààyàn, MC Olúọmọ ò kì í ṣe ìkà, MC Olúọmọ wọ́n ní kò ń ṣe èèyàn burúkú o. MC Olúọmọ ti kọ́ mọ́ṣáláṣí rẹpẹtẹ, ó ti kọ́ ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbé dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dolówó ńlá, ló ti ṣoríire lára MC. Ẹnìkan wá dáhùn, wọ́n ní MC Olúọmọ ò kàwé. Bàbá kan wá fèsì pé ṣé dandan ni kéèyàn kàwé ni? Ẹ máa dúró èèyàn tí ó kàwé rẹpẹtẹ tẹ MC Olúọmọ ń kó káàkiri tí wọ́n ń ṣiṣẹ́ fẹ́ MC Olúọmọ. Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Ọ̀rọ̀ ti wá lọ, ọ̀rọ̀ ti jìn, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tó jẹ́ pé ilẹ̀ ti kún gan-an. Àwọn èèyàn máa ń béèrè pé àjọṣepọ̀ wo ló wà láàrin MC Olúọmọ àti Tinubu? Báwo lẹ MC Olúọmọ ṣe di ẹni tó mọ Tinubu? Báwo lẹ MC Olúọmọ ṣe di ọmọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí bó ṣe ń já rìn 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 káàkiri nìyẹn. Àmórí ọ̀rọ̀ yẹn la wà ní ìròyìn bá jáde, wọ́n ní MC Olúọmọ ti padà wá sọ̀rọ̀ jáde. MC Olúọmọ tú àṣírí ńlá. MC Olúọmọ sọ ọ̀rọ̀ tó jẹ́ pé àgbọ̀ ṣe hà, àgbọ̀ ṣe hùn, àgbọ̀ ṣe hà. MC Olúọmọ padà sọ̀rọ̀ jáde o. Bí mo ṣe di ọmọ Bọ́lá Tinubu rèé, MC Olúọmọ sọ̀rọ̀ jáde. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹ́yìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ arákùnrin kan tí wọ́n ń pè ní MC Olúọmọ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn alátìlẹ́yìn olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ ìròyìn yẹn dáadáa o. Pàápàá wọ́n ní kò sẹ́ni tó bá fẹ́ ṣe ìpolongo ìdìbò nípìnlẹ̀ Èkó tí wọn kì í wá ojú rere MC Olúọmọ, bí ó tilẹ̀ jẹ́ pé owó ni wọ́n fẹ́ lọ́wọ́ rẹ̀ tàbí ìrànlọ́wọ́ nípa ìpolongo tí wọ́n fẹ́ ṣe. Ìròyìn tẹ̀síwájú, ó ní MC Olúọmọ tó jẹ́ adarí ẹgbẹ́ awakọ̀ NURTW tẹ́lẹ̀, wọ́n ló ti ṣàlàyé ìrìn àjò rẹ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, àti bí òun ṣe di ọmọ tímọ́tímọ́ fún Tinubu. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn City People ni MC Olúọmọ ti ṣàlàyé bí ó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti kékeré títí di àsìkò yìí. Bí mo ṣe di agbèrò, MC Olúọmọ ó ṣàlàyé ọ̀rọ̀. MC Olúọmọ ṣàlàyé, ó ní bí mo ṣe di agbèrò rèé, láti kékeré ni àwọn èèyàn ni wọ́n ti máa ń wọ́ tẹ̀lé òun, pàápàá ní ìgbà tí òun bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìròyìn tẹ̀síwájú, ìyá mi sọ fún mi wípé àwọn ọ̀rẹ́ mi ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n máa ń tẹ̀lé mi wá sílé, tó sì jẹ́ pé iléèwé wa ni a jọ wà. Kódà ilé wa ni wọ́n ti máa ń wá jẹun ọ̀sán kí wọ́n tó padà lọ sí ilé ẹnìkọ̀ọ̀kan wọn. Ìròyìn kún gidi gan. Àwọn ọ̀rẹ́ mi fẹ́ràn mi nígbà náà tí a wà ní iléèwé. Ìyá mi máa ń tajà ní agbègbè òpópónà Òṣòdì ní sí ìlú Abẹ́òkúta. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún bó ṣe ń lọ o, wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ìgbà tí mo wà ní ìpele kẹfà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni ó hàn gbangba pé ìyá mi kò lè san owó ilé ẹ̀kọ́ mi mọ́, tí mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe agbèrò ní agbègbè Àdátán. Orí bọ́nẹ́ẹ̀tì ọkọ̀ ni a máa ń jókòó sí nígbà náà, tí mo sì máa ń bá àwọn akẹgbẹ́ mi ṣeré ní ilé epo Àdátán, tí ọ̀pọ̀lọpọ̀ èrò yóò sì jókòó yí mi ká. MC Olúọmọ tẹ̀wájú, mi ò fi ẹnu kan ọtí rí, sìgá tàbí igbó, láéláé mi ò débẹ̀ rí. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgboro ni mo dàgbà sí, ohun kan tí mi ò kì í ṣe ni kí n bá wọn mu ọtí, ìyẹn ọtí líle tàbí fa sìgá Tàbí lo oògùn olóró. Títí di àsìkò yìí, ohun tí mo máa ń mu lásán ni omi àti mọ̀tínà. Ìdí tí mi ò kí fi mu ọtí òun ni nítorí ìyá mi. Gbogbo ìgbà ni mo máa ń rántí rẹ̀ ní ìgbà náà, tí àánú rẹ̀ sì máa ń ṣe mí. Mi ò sì fẹ́ kí ẹnikẹ́ni àti gbogbo àwọn ìlàkàkà rẹ̀ lórí mi, mi ò fẹ́ kó já sásán. Bákan náà ni mi ò kí ń fi ẹ̀sìn ẹ̀ẹ̀márùn-ún òòjọ́ ṣeré, ìyẹn ìrun ẹ̀ẹ̀márùn-ún nìyẹn o. Gbogbo ìgbà ni mo máa ń gbàdúrà sí Ọlọ́run, nítorí ìgbàgbọ́ mi ni pé òun ló ṣẹ̀dá mi tó sì dá mi sí títí di ọjọ́ òní. Ọ̀rẹ́ bàbá mi ni Bọ́lá Tinubu. Ẹ gbọ́ mi dáadáa, MC Olúọmọ ló ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ bàbá mi ni Bọ́lá Tinubu, mo sì máa ń gbàdúrà pé kó jẹ́ ọ̀rẹ́ tèmi náà. MC Olúọmọ ní ó tipẹ́tipẹ́ tí àwọn ti ń bá aṣíwájú rìn, tí kì í ṣe ọ̀rọ̀ ọdún kan tàbí ọ̀rọ̀ ọdún méjì. Aṣíwájú jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò fẹ́ràn kí èèyàn máa pa irọ́, ó fẹ́ràn olóòótọ́ ènìyàn. Nígbà náà lọ́hùn-ún tó ń díje du ipò sẹ́nítọ̀, ọmọdé ni wá, tí mo sì wà ní agbègbè Òṣòdì ní ìgbà náà gẹ́gẹ́ bí awakọ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Bákan náà, nígbà tí ó ń díje du ipò gómìnà nígbà àkọ́kọ́, tí ó sì jẹ́ ọ̀rẹ́ bàbá mi tímọ́tímọ́ nígbà náà lọ́hùn-ún, àdúrà mi ni pé kí aṣíwájú ṣe alábàápàdé mi, kí a sì jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Nígbà náà lọ́hùn-ún, ńṣe ni Tinubu máa ń ju àwo orin Àyìndé sílẹ̀ fún àwọn èèyàn ní ọ̀fẹ́, tí a ó sì máa sá tẹ̀lé ní ẹ̀yìn. Tinubu ló pè mí padà wá sílé láti ìlú òyìnbó. Bákan náà ni MC Olúọmọ fi kún pé Tinubu ló pe òun padà sí Nàìjíríà láti ìlú London nígbà náà lọ́hùn-ún. Látìgbà náà sì ni mo ti wà pẹ̀lú Tinubu. Kò sí ibi tó bá ń lọ tí mi ò kí ń tẹ̀lé, tí ó sì fi ọkàn tán mi. MC Olúọmọ fi kún pé òun fẹ́ràn láti máa rin ìrìn àjò láti ibìkan sí ibìkan, láti ibìkan sí òmíràn, pàápàá lásìkò ìgbafẹ́ àti ìsinmi. Ó ṣàpèjúwe àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ bọ́tà, tí ọ̀pọ̀ nínú wọn sì wà ní òkè òkun. MC Olúọmọ ní tí àwọn ọmọ òun bá wá sílé, inú ilé ni wọ́n máa ń wà, tí wọ́n sì máa ń súnmọ́ ìyá wọn ju òun lọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. MC Olúọmọ sọ̀rọ̀, ilẹ̀kùn. MC Olúọmọ sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde. Fáǹfààní àwọn tó bá jẹ́ pé wọn ò mọ̀ bí MC Olúọmọ àti Tinubu bọ́n ṣe di baba sọ́mọ tí wọ́n di ọ̀rẹ́ tímọ́tímọ́, òun lẹ ti gbọ́ yẹn o. Abala kejì nínú ìròyìn ni pé ọjọ́ burúkú èṣù gbomi mú. Ariwo Allahu Akbar, Allahu Akbar, òun ni àwọn èèyàn ń pa ní orílẹ̀-èdè Turkey. Gbogbo òru mọ́júmọ́ làwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí fi ṣiṣẹ́ mọ́júmọ́ ní ọjọ́ ajé tó kọjá. Àwọn èèyàn tó sì wà lábẹ́ àwọn ilé àwókù ilé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní orílẹ̀-èdè Turkey àti ní Syria. Ariwo Allah Akbar pẹ̀lú ayọ̀ làwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí náà òun ni wọ́n ń pa ní gbogbo ìgbà tí wọ́n bá ti rí èèyàn fà kúrò lábẹ́ àwókù ilé tó dà wó àti pẹ̀lú ìpòrúru ọkàn nígbà tí wọ́n bá fa òkú jáde. Iṣẹ́ ìgbìyànjú láti dóòlà ẹ̀mí ní Turkey ó ń lọ lọ́wọ́. Wọ́n ní iṣẹ́ ìgbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn èèyàn, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó ń lọ lọ́wọ́ ní Turkey. Ọkọ̀ òfurufú míì láti Lebanon ó ti kún fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ adóòlà ẹ̀mí àti àwọn oníṣègùn ìbílẹ̀, àwọn tó jẹ́ oníṣẹ́ ìṣègùn. Nígbà tí a dé pápákọ̀ òfurufú, ó ti kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí láti Swiss àti Romania.
Ìlú náà kún fún àwọn aláìní ilé, àwọn tí ó pàdánù ilé wọn àti àwọn mìíràn tí wọ́n ń bẹ̀rù láti lọ sí ilé wọn nítorí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì mìíràn. Ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì àkọ́kọ́ wọn ló ṣẹlẹ̀ láàrin aago 3 kọjá 20 ìṣẹ́jú, 3:20 a.m. Àkókò náà sì rèé, ó jásìkò tó jẹ́ pé wọn ò fọkàn sí. Ó mi ilẹ̀ fún ìṣẹ́jú àáyá, ìyẹn 90 seconds. Ó dàbí ìṣẹ̀lẹ̀ tí kò ní tán mọ́ láéláé. Díẹ̀ nínú àwọn ará ìlú Àtàná ló kúrò láìsí bàtà lẹ́sẹ̀ wọn. Ewu àti sájáde ó mi orílẹ̀-èdè Turkey títítítítí. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ àdúrà kọ́ ló ń bá wọn ṣe kó dóòlà ẹ̀mí wọn. Àwọn tó ṣẹ́kù gan ẹ̀rù ń bà wọ́n láti wọlé, ariwo yẹn ni wọ́n ń pa. Wàhálà bẹ̀rẹ̀ lórí àtúnṣe náírà tí CBN ṣe. Gómìnà mẹ́ta ní APC àtàwọn ẹgbẹ́ òṣèlú 13 wọ́n ní gbógun tira wọn. Pẹ̀lú bí ọ̀rọ̀ àyípadà owó lórílẹ̀‐èdè Nàìjíríà bó ti ṣe di èyí tí gbogbo àwọn olùgbé Nàìjíríà tí wọ́n ń pariwo lé lórí báyìí. Wọ́n ní ilé ẹjọ́ ti gbàlejò igun òṣèlú méjì lórí ọ̀rọ̀ náà. Ilé ẹjọ́ gíga àpapọ̀ kan nílùú Àbújá, wọ́n ní ó ti fọwọ́ sí ẹ̀bẹ̀ àwọn igun òṣèlú kan tó ń béèrè fún ìwé àṣẹ láti so ààrẹ lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yí ìpinnu náà padà lórí gbèdéke àyípadà owó tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ló gba ìdájọ́ tó so ààrẹ lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yí ohun padà lórí gbèdéke àyípadà owó? Àwọn wo ló ṣe é? Àwọn rèé o. Wọ́n ní kò pẹ́ kò jìnnà tí gbogbo wàhálà yìí ń lọ lọ́wọ́. Àwọn tó so ààrẹ lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yí ohun padà lórí gbèdéke àyípadà owó, àwọn olùdíje fún ipò ààrẹ, ipò gómìnà àti alága ilé asòfin àpapọ̀ pẹ̀lú àwọn alága ẹgbẹ́ òṣèlú márùn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba ilé ẹjọ́ gíga àpapọ̀ lọ nílùú Àbújá, níbi tí wọ́n ti rọ ilé ẹjọ́ náà pé kó pàṣẹ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari, báńkì àpapọ̀ Nàìjíríà CBN àti gómìnà báńkì àpapọ̀ náà wípé wọn kò gbọ́dọ̀ fọwọ́ kan gbèdéke ọjọ́ tí wọ́n fi lélẹ̀ fún àyípadà owó náírà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ló gba ìdájọ́ tó so ààrẹ lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yí ohun padà lórí gbèdéke àyípadà owó? Wọ́n tún rìpítẹ̀, wọ́n láwọn olùdíje fún ipò ààrẹ, ipò gómìnà àti alága ilé asòfin bla bla bla. Bó ṣe lọ nìyẹn o. Wọ́n ní lọ́jọ́ ajé tó kọjá ní ilé asòfin náà gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, èyí tó fi pa àṣẹ fún ààrẹ báńkì àpapọ̀ Nàìjíríà, gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà àtàwọn báńkì 27 kan wípé òun yẹ kan kò gbọ́dọ̀ yẹ gbèdéke ọjọ́ 10 oṣù kejì ọdún 2023. Bákan náà ni ilé ẹjọ́ náà pa àṣẹ fún àwọn adarí àgbà báńkì ní orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n sọ ìdí tí wọn kò fi ní fojú ba ilé ẹjọ́ fún ẹ̀sùn lílòdì sí òfin ìṣúná nípa kíkó àwọn owó tuntun pamọ́. Gómìnà ìpínlẹ̀ mẹ́ta lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC náà ó gbé Buhari lọ sí ilé ẹjọ́ láti sún gbèdéke síwájú. Àwọn agbẹjọ́rò àgbà láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló pe ẹjọ́ náà nígbà tí Abubakar Malami tó jẹ́ agbẹjọ́rò àgbà fún ìjọba àpapọ̀ yóò jẹ́ olùjẹ́jọ́. Àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n jiyàn pé àfikún ọjọ́ 10 tí ìjọba fi lélẹ̀ kò lè tán ìnira tí ètò àyípadà owó náà mú bá aráàlú. Àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà ń fẹ́ kí ìjọba àpapọ̀ kó jáwọ́ lórí fífi gbèdéke lé àyípadà owó náà. Wọ́n ní lábẹ́ òfin tó de ìdásílẹ̀ báńkì àpapọ̀ Nàìjíríà CBN Act abala 20 ẹsẹ̀ 6, wọ́n ló fi hàn pé báńkì àpapọ̀ kò ní agbára tàbí àṣẹ kankan láti fi gbèdéke ọjọ́ sí àyípadà owó Sí tuntun. Kí ló wáá fà á tí ẹgbẹ́ òṣèlú 13 fi ń dúnkokò láti má kópa nínú ètò ìdìbò tó ń bọ̀? Ẹgbẹ́ òṣèlú 13 nínú ẹgbẹ́ òṣèlú 18 tó fẹ́ kópa nínú ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti lérí pé àwọn kò ní kópa nínú ètò ìdìbò ní ọjọ́ 15 oṣù kejì àti ọjọ́ 13 oṣù kẹta tí báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fi kún ọjọ́ tí wọ́n yóò kó owó náírà tẹ́lẹ̀ nílẹ̀, ìyẹn ọjọ́ 10 oṣù kejì ọdún yìí tí wọ́n ti dá. Àpapọ̀ àwọn alága ẹgbẹ́ òṣèlú náà wọ́n kan sáárá sí ààrẹ Muhammadu Buhari lórí àtúnṣe owó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lòdì sí, tí wọ́n dì sọ pé mímí kan ò gbọ́dọ̀ yẹ. Bákan náà ni àwọn ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n bu ẹnu àtẹ́lu bí ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi àti Zamfara bí wọ́n ṣe wọ́ ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lórí àfikún gbèdéke ọjọ́ tí wọ́n yóò kó owó náírà tẹ́lẹ̀ nílẹ̀. Alága ẹgbẹ́ òṣèlú Action Alliance, Kenneth Udeze, ẹni tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, a ṣe ìkéde pé ẹgbẹ́ òṣèlú 13 nínú ẹgbẹ́ òṣèlú 18 tó fẹ́ kópa nínú ètò ìdìbò kò gbọ́dọ̀ gbó, wọn sì gbọ́dọ̀ gbò, wọn sì gbọ́dọ̀ gbọ́, wọn sì gbọ́dọ̀ sọ ohunkóhun nínú oṣù yìí. Kò ní kópa mọ́ o nínú ètò ìdìbò tí ìjọba àpapọ̀ tí wọ́n bá yí ìpinnu wọn padà. Wọ́n ní gbogbo ẹgbẹ́ yìí ni ò ní kópa mọ́. Ọ̀sẹ̀ tó kọjá ni gómìnà báńkì Nàìjíríà Godwin Emefiele kéde pé ìjọba ti fi kún gbèdéke àsìkò tí wọn yóò kó owó àtijọ́ kúrò nílẹ̀. Emefiele ṣàlàyé pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ni wọ́n pinnu láti fi kún iye ọjọ́ tí wọn yóò kó owó náà kúrò nílẹ̀. Ṣáájú ni ìkéde ló kọ́ ti jáde. Ṣáájú ni wọ́n ti kéde ọjọ́ 31 oṣù kìíní ọdún 2023 gẹ́gẹ́ bí ọjọ́ tó gbẹ̀yìn, ṣùgbọ́n báyìí wọ́n ti sún síwájú di ọjọ́ 10 oṣù kejì ọdún 2023. Tó ẹ̀yin yẹn wá, ẹ rí i pé ìròyìn ọ̀hún ó kún fọ́fọ́. Ní tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o. Tí nǹkan kan bá kọ ojú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ǹjẹ́ ẹ rí i pé bí òṣèlú ṣe ń súnmọ́, oríṣiríṣi nǹkan ló ń jáde? Bá a ṣe ń gbòòrùn òṣèlú tó ń bọ̀, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ló tún ń jẹyọ. Ṣùgbọ́n ṣá, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, gbogbo ìgbà la máa ń sọ pé rere tó wà nínú ẹ̀ òun ni kọ́ ló ń jẹ́ kó jálè wa lórí, aburú tó wà nínú ẹ̀ kó má ṣẹlẹ̀ sí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé bí aburú ṣe rí kó ṣẹlẹ̀ tó, àwọn máa ń fetí gbọ́ ni o. Wọ́n létí lobìnrin fi máa ń gbóhùn òrò, òun náà máa ń fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì dẹ̀ wà tó jẹ́ pé tí aburú kékeré bá ṣẹlẹ̀ níbì kan báyìí, kẹ́ ẹ tó mọ̀, ó ti kàn wọ́n. Òun la fi máa ń gbàdúrà, tá a fi máa ń ṣe ládùúgbà pé ẹni tí láburú ó kàn tí yóò kàn wá, ó bẹ́tà kọ́ lọ́mọdé ó kàn wọ́n. Àwọn ìròyìn tó jáde ta ni ká fi tó yín létí nìyẹn o, láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti wà ń bẹ̀ tẹ́ ti bá wa fìfẹ́ gbọ́. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀ tí ẹ ti bá wa fi ọkàn tẹ̀lé. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Bójú ò bá ti wá tì yín, kò ní tì àwa náà o. Àní gbùrò aburú síra wa. Láyọ̀láyọ̀ òun la máa pàdé. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń Ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.